Nígbà tí ó ń ṣíṣọ lójú ètò ọ̀hún, òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ àlejò pàtàkì níbẹ̀, Ẹni Ọ̀wọ̀ Dọlápọ̀ Adélakùn ni ó dúpẹ́ lọ́wọ́ Apostle Achudume fún ṣíṣe ìtẹ̀ǹpẹlẹmọ́ ìran àti ìgbójúsùn ìyàwó rẹ̀ tó ti dolóògbé. Apostle Lawrence Achudume ni ó sọ ti dunnúdunnú wípé olóògbé Ẹni Ọ̀wọ̀ Fọlá Achudume ni yóò fi gbogbo ayé jẹ́ ọ̀kan lára pàtàkì nínú ìgbésí ayé òun, èyí tí ó tún ṣe ìlérí wípé ètò náà yóò máa tẹ̀síwájú. Olùdarí ikọ̀ tí alábàáṣiṣẹ́pọ̀ fún ètò ọ̀hún ni ó sọ wípé àwọn ní ìfarajì sí ìtẹ̀síwájú ètò ọ̀hún látàrí ohun tí ó túmọ̀ sí láwùjọ. Àwọn tí ó jẹ àǹfààní ọ̀hún ni wọ́n lọ sílé pẹ̀lú àwọn ohun èlò bíi oúnjẹ, ohun èlò ìdáná, aṣọ, bàtà àti àwọn ohun èlò oníyebíye mìíràn. Lóòótọ́ ni wípé mọ̀lẹ́bí Achudume àti Ìjọ Ọlọ́run ni wọ́n sọ pé àwọn yóò máa tẹ̀síwájú nínú ìfìdímúlẹ̀ àwọn ogún rere àti ohun tí ó rọ̀ mọ́ olóògbé Ẹni Ọ̀wọ̀ Fọlá Achudume. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn